Kí lẹ̀ ń sọ yìí? Kò sí ìlú tó lè farabalẹ̀ nínú Ọ̀ṣun yẹn tí ó gbà fún ọba wa Abdulrasheed ipe kó kírun fóun kó taari ìmáàmù sọnù láyé. Kò lè ṣẹlẹ̀. Ó lè ṣẹlẹ̀ ní wòóyín, ṣùgbọ́n kò lè ṣẹlẹ̀ níbòmíì nínú Ọ̀ṣun State. Njọ́ ebo lẹ wà tẹ́lẹ̀ náà? Àmọ́ yín, a ṣẹ̀ṣẹ̀ rí yín ní social media ló sọ yín dàáfà. Àsìkò gba tiwa tán, purọ́ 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 purọ́, Ọlọ́run wa ti gbé wọn síta. Kábíyèsí Olúwo sì ń sanwó fáwọn eléégún. Tó bá fún wọn lówó ọdún tán, yóò sì kọjá sí London. Ẹbí wọn léèrè ńgbà wọn fi ń rìn káàkiri táwọn náà wà níta. Wọ́n ti wá sí Germany yìí rí. Ẹbí wọn léèrè ìgbà mélòó náà kírun.
Naija, ibi tá a ti máa ń mú àwọn ìròyìn wá fún yín lọ́lọ́kan òjọ̀kan, gbogbo ohun tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà àti ilẹ̀ Yorùbá. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí yín rèé, ẹ bá wa subscribe, kẹ́ ẹ like, follow, kẹ́ ẹ sì share fídíò yìí. Ẹ tẹ button tó dàbí aago kẹ́ ẹ lè mọ̀ tí a bá ti gbé fídíò tuntun jáde. Èyí tá a tún mú wá fún yín lónìí, àrà ọ̀tọ̀ ni. Ẹ máa bá wa ká lọ.
Ìjókòó líkà bàbá àmọ́ kì í ṣe ìjókòó mọ́ríkàsì o, kì í ṣe ìjókòó súfì. Tẹ́lẹ̀ pé ìjókòó súfì ni ẹjẹ́ àmà kápẹ́ ìjókòó mọ́ríkàsì ni ẹjẹ́ àmà. Àwọn èsì mọ́ríkàsì o, àdàlẹ́ jẹ́ mọ́ríkàsì láìláì. Kì í ṣe mọ́ríkàsì nìkan ní mẹ́lẹ̀ Yorùbá. Ọlọ́run fún àlùbáríkà fún mọ́ríkàsì. Bàbá wa àlùbáríkà tó dá mọ́ríkàsì lẹ̀, bàbá wa Ádámù Ìlórí, gbogbo wa bá sì máa pọ́n lẹ́nu, àpọ́n wọn lé lójú ayé wọn, àpọ́n lé lẹ́yìn wọn. Ọmọ tó bá yapa kò ní sọ pé ògo bàbá kan, ògo ń jókòó bàbá, bàbá ti mú ògo ẹ̀ lọ. Wọn kálukú ló ní sẹ́yìn rẹ̀ kó sí èèyàn ní Sheikh Tauban. Àwọn ọmọ àwọn àròlé rí, àwọn ọmọ rí tó ṣe júwe bàbá Sheikh Ádámù lè lórí nu. Ẹ bá ló wọn máa sọ̀tà sónà kan tára ẹ jẹ ni o, sónà ti dúró.
Ṣe rí Mufuti Ìwó, òun gangan gan àwọn náà ń rán Saheed Shittu níṣẹ́ ipe máa nìṣó, àwọn wà lẹ́yìn rẹ̀. Ọlọ́run á tú náà àṣírí yín. Ẹ fẹ́ bí mọ́ríkàsì wo ni Ọlọ́run ò ní fún yín ṣe. Ṣé ẹ wá rí bàbá wa Tauban tẹ̀ ń yìn, tẹ̀ ń sọ̀kò ọ̀rọ̀ sí bábúrò wọn ni bẹ́gbọ́n wọn ni tẹ̀ ń sọ̀kò ọ̀rọ̀ sí. Ẹni lẹ́rú ló lẹ́rú. Bẹ́ẹ̀ bá yin Tauban, ẹ yin Abibulai, ẹ ti yin Abibulai níbi ojú títì yín náà. Mufuti Ìwó, Mufuti Ìwó lẹ jẹ́ o. Kódà ẹ jẹ́ Mufuti fún Ẹdẹ, ẹ sì jẹ́ fọ́sùn, ẹ jẹ́ fọ́ṣogbo, ẹ sì jẹ́ fún àwọn ìgbèríko gbèríko tí í ṣe Ọ̀yàn gan, ẹ jẹ́ Mufuti fún. Ẹ kì í ṣe Mufuti Ìlòbù. Kẹ́ ẹ tún gbọ́, ẹ wo local government tó wà ní Ọ̀ṣun State lásán, Mufuti yín gan kò dé. Ibo ni bàbá wa Ọ̀jájá wà yìí? Mufuti yín kò dé Ràgbìjì nílé Ifẹ̀. Mufuti yín ò débẹ̀. Ẹnu òwò yẹn ṣóńkálẹ̀ ni. Kódà ó tún lójú àdúgbò tẹ́ ẹ lè jẹ̀ sí, tẹ́ ẹ lè pàṣẹ fún nílùú Ìwó yẹn. Bàbá wa Abdulrasheed tí í ṣe ọba Àwó, kábíyèsí bàbá, ẹ̀yin lẹ ń dá wàhálà lẹ́ẹ̀lẹ́. Abájọ tẹ́ ẹ fi lọ fòfìrì tẹ́ ẹ lọ rèé fẹ́ Fúlàní. Ṣé ẹ lérò pé ọba Sókótó, ìmáàmù Sókótó, àáfàá Sókótó, wọ́n lè wá pàṣẹ fún yín ní ilẹ̀ Yorùbá yẹn nílùú wo yín yẹn lásán kí gbogbo òwò tẹ̀lé ni? Kò lè bọ́ sí i. Kí lẹ̀ ń fi ọmú bí ọká yìí? Ẹ̀ ń fi nǹkan kí nǹkan ọmú. Ọba tẹ́ ẹ jẹ, ẹ̀yin fúnra ara yín lẹ gbó ṣàdílé yín tẹ́ ẹ dànù. Ẹ sì dànù, ẹ fi tan ayé ni. Kábíyèsí Ìwó Abdulrasaki, bí Abdulrasheed sì lẹ́ ń jẹ́ ni. Ṣé ẹni tó tọrọ bá délẹ̀, jẹ́ abára wa sọ èyí ò sínú àrífín o, torí ẹ ti fẹ́ da, ẹ fẹ́ da lúrú pọ̀ mọ́ sápà. Ẹ fẹ́ jẹ mufu, ẹ fẹ́ fìyàn jẹ Mufuti Ìwó. Ẹ invite àwọn Turkish, ẹ invite àwọn Pakistan. Ńgbà tí ọba Sokoto fi wá síbàdàn, ǹjẹ́ ẹ lọ bẹ̀?
Tó jẹ́ pé lórí mùsùlùmí nílẹ̀ Haúsá wọ́n fi dolórí ni, gẹ́gẹ́ bí bàbá wa ẹ̀yìn Muyideen Ajadi Bello, tó yẹ pé bó bá ṣẹlẹ̀ lónìí á fi dolórí wa nílẹ̀ Yorùbá. Àwọn tí ẹ ní àwọn tí ń dolórí lọ kó tó di pé kínní, ṣùgbọ́n rọ́bìtà tẹ́ ń dù tẹ́ fẹ́ dù mọ́ Márìkàsí lọ́wọ́ yẹn kò lè kàn yín. Tó bá yá, tó bá pẹ́pẹ́pẹ́ tí Ọlọ́run dá bàbá yìí lọ́lá tó jẹ́ rọ́bìtà, ẹlòmíì tí ó gbé ó ti mọ́ra ẹ̀ ń bolẹ̀ ti wá, níbo tá a pín fún yín, ẹ yà bínú forí sọlẹ̀ ni o nínú èyí tẹ́ ẹ wà yìí. Níjọ́ náà lẹ jáde ná, social media ló jẹ́ àmọ̀ yìí, social media ló jẹ́ àmọ̀ yìí. Ẹ wò gbésí ayé tí ọba wa Abdulrasheed gan gbé ni kó tó lè di pé wọ́n fẹ́ láwọn fẹ́ di dòǹgárì mùsùlùmí. Níbo bó wọ́n ti ṣe é? Ṣé wọ́n gba emir kúrò lọ́wọ́ emir lọ́rin ni? Ṣé wọ́n fẹ́ gbà kúrò lọ́wọ́ emir lọ́rin ni? Kí lẹ̀ ń sọ yìí? Kò sí ìlú tó lè farabalẹ̀ nínú Ọ̀ṣun yẹn tí ó gbà fún ọba wa Abdulrasheed ipe kó kírun fóun kó taari ìmáàmù sọnù láyé, kò lè ṣẹlẹ̀. Ó lè ṣẹlẹ̀ níwò yín, ṣùgbọ́n kò lè ṣẹlẹ̀ níbòmíì nínú Ọ̀ṣun State. Wọ́n ń sọ́bọ̀ Ọ̀ṣun State, gbogbo Ọ̀ṣun State wọ́n ń ṣe é. Oníkálukú ní báńdìrì tiẹ̀, bó ní káfọba tiwa lọ́yàn sí, ètò sì tó jẹ́ mùsùlùmí lòun náà. Níbo ní káfọba àlòbù sí tó jẹ́ mọ́tò táwọn náà wà ń bẹ̀? Níbo ní káfọba Ìrágbìjí sí? Níbo ní káfọba Ẹdẹ sí? Níbo ní káfọ àwọn àfáà jàǹkànjàǹkàn tán wà ń bẹ̀ sí? Ó yá, ẹ wá ṣe dìbéètì kẹ́ ẹ tó mọ bẹ́ẹ̀ fẹ́ jẹ nǹkan kan, bẹ́ẹ̀ jẹ nǹkan kan. Ẹ àtẹ̀yìn àti ẹni tẹ́ ẹ fi jẹ múfútí, ẹ wá ṣe dìbéètì pẹ̀lú àwọn àfáà. Táwọn bá fẹ́ jẹ́ múfútí ire ni lódìdí ní sàbíjàbẹ́ ni wọ́n ti mọ́ṣáláṣí pa fọ́dún 5 kò rí sí. Èèyàn wá wá láti Ìlọrin, wọ́n sì wá sí i. Kódà onítọ̀hún múfútí fíìtì rẹ̀ lé wa lórí níbẹ̀ yẹn. Inú wa dùn, ẹ fẹ́ lé gbogbo àwọn ọmọ ilé, ẹ fẹ́ lé wọn síta ni. Kódà bá a ti ẹ̀kọ́ lé sílùú ọkọ wa, alẹ́ tó àti wá ìlú bàbá wa. Ẹ̀yin náà lẹ́ ń dà wá láàmú, kẹ́ ẹ wá máa pàṣẹ fáwọn ará oko. Ẹ lè máa sọ̀sọ́kúsọ sáwọn ọba abúlé yín pátápátá ní wò. Ẹ má dán wò, ẹ má dán wò. Kábíyèsí Ọ̀jájá gangan bẹ́ẹ̀ ṣe rí yẹn, kòkó tí Múfútì Ìrágbìjí nílé Ifẹ̀ yẹn kòkó kéré. Àwọn náà ò ní Múfútì tiwọn. Ọ̀yán ni mo wí, bó ṣe kéré tóun á ní Múfútì tiwa, á sì bá yín tẹsẹ̀ bọ̀. Kí lẹ̀ ń sọ yìí? Ẹ wá pàṣàmọ̀fẹ́ni tó jẹ́ pé ntí ò lè parun láéláé, kò lè parun láéláé, Máríkàsì ò lè parun láéláé. Kí lẹ̀ ń sọ yìí? Ṣé tí ń dùn yín nù? Àṣẹyìn náà tiẹ̀ wà nú ọ̀tá Mọ́ríkàsì lẹ wá fojú pamọ́ lẹ́lẹ́pọ́n ẹ̀pọ́n bàbá lé ẹ bàbá ẹ sì ṣe máa pọ́n lé lọ títí láéláé nù. Ṣùgbọ́n ọmọ rẹ̀ ẹ̀yìn ẹ sáúbà náà ẹ kìnnì kan so sáúbà náà ẹni lẹ́rú ló lẹ́rú kẹ́rin pójú tì yín, onísọkúsọ nìyí. Ẹ fẹ́ dà wọ́n pọ̀ ni. Àwọn gan òsì wọn ò lè faralẹ̀ ẹlẹ́kẹ̀ẹ́ dà wọ́n pọ̀. Wọ́n ti rójú yín, wọ́n ti rójú ayé, wọ́n ti mọ tí ń lọ. Èèyàn kan ní sáúbà náà tẹ̀lé lẹ́yìn kó tó di sáúbà náà. Abẹ́ ẹ̀ mọ̀ ni lónìí kí sáúbà náà jẹ nǹkan kan ní Mọ́ríkàsí. Ọmọ bàbá náà ni àtúngbóṣùbà bàbá àtúngbè fún náà ni bá a ṣe gbé fún mùdírù Mọ́ríkàsí tí í ṣe àbíbù láì, bá a ṣe gbé fóònù náà nù. A ní tẹ̀lé tẹ̀yìn ẹ̀yìn òpè, a sì ní yóò kó wèrè wọnú ìjọ Mọ́ríkàsì. Kò sí tó jọ, kò sì lè ṣéǹjì orúkọ Mọ́ríkàsì sí Sálàfí 1990, kò jọ.
Àná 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 gidi ni tá a máa bá wí bí bébì. Ṣẹ́yìn ò mọ bí ọmọ ṣe bá bàbá wí ni? Mo béèrè lọ́wọ́ yín, àbẹ́ ẹ̀ mọ bí àbúrò ṣe máa bá ẹ̀gbọ́n wí? Ẹ̀ mọ bẹ́ẹ̀ ẹ̀gbọ́n ṣe máa bá àbúrò wí ni? Tí ó nà, tí ó fi yóò fohùn náà ni wípé wọ́n ni ta ni ta ń bí ọ, ńbo ló ti fẹ́ gbé tiẹ̀ wá? Ó tún ṣe tán, ó tún yà bàrà, ọmọ Abẹ́òkúta ni. Tí àáfàá Sáúbà náà bá ilé lọ jẹ́ ọmọ tí wọ́n gbé wá, tí wọ́n fẹ́ fún bàbá láti Ìlọrin, tó jáde láti inú ilé jáàjì, wàláì tàláì ìpín Abẹ́òkúta wà lára rẹ̀ tí wọ́n fẹ́ fún bàbá lọ́jọ́ kìíní àná. Àwa pẹ̀lú ẹni tó gbé wọn lọ, àǹtí wa náà jẹ́, tó bá jẹ́ ọmọ náà jẹ́ fún wúmà yẹn nígbà náà, a jẹ́ pé kó tètè padà o. Ẹnu yín ò gbà á, Mufti Ìwó, gbogbo rádaràda tẹ́ ẹ̀ sọ yẹn, ẹnu yín ò gbà á. Àpọ́nlé gan-an ayọ̀kúò nínú ọ̀rọ̀ yín. Kírú Saheed Shittu ní kó máa gbé yín ga, àṣẹ tí ẹ̀já máa ń pa àáfàárọ̀ nìyí. Ṣé gbogbo gàlégàlé tẹ́ ẹ̀ ń ṣe fáwọn Yorùbá Nation, sọ ẹ fẹ́ gbé ẹ lé Sókótó lọ́wọ́ ni? Wàláhì èmi àtàwùsá ò ní jà, èmi àti Fúlàní náà ò ní jà. Bẹ́ẹ̀ purọ́ mọ́ wọn, màá já yín. Táwọn náà bá sì purọ́ mọ́ yín, á já wọn, torí wọn ò lè gbà kán gbé èèyàn wọn, kán gbé Yorùbá lórí èèyàn wọn, wọn ò lè gbà láyéláyé. Dépò ẹ̀yin àwa ṣe bí nítorí ogun tán fẹ́ dálẹ̀ lẹ̀ ilẹ̀ fi ń sọ̀rọ̀ sí àwọn Yorùbá ní sáà mọ́ pé ní mission tí yín tẹ́ fẹ́ ṣe, irọ́ lẹ pa. Bẹ́ẹ̀ tún jáde ìjákújá ru ẹ̀ wà láyé, ẹ̀ kan àbùkù, ẹ̀ kan àbùkù tí ó wọ yín lẹ̀ gidi. Abájọ tí obìnrin Alájà ẹlẹ́hàá tó sọ̀rọ̀ ńjọ́ sí, tẹ́ ẹ mú gbogbo obìnrin tẹ́ ẹ mẹ́lẹ́hàá bú, ẹ mú wọn bú. Àtijọ́ náà mo ti kà yín kún pé no, ẹ kì í ṣe responsible àfà, ẹ pẹ̀lú àwọn tọ́ọ̀gì àfà Ọlọ́run, torí gbogbo fídíò yẹn àkósọ́wọ́ àkósọ́wọ́, àrí yín tán, àrí yín tán ká tó máa sọ̀rọ̀. À ń bọ̀wọ̀ wípé ẹ̀ka kéwòn ni àṣírọ́ ni. Ṣé iléèwé àwọn red and black tẹ lọ kójọ táwọn Pakistan control yín ńlẹ̀ fẹ́ fi ẹ̀táìsì ilẹ̀ Yorùbá pátápátá pẹ́ nílé kéwú tá a ní? Ṣé tán ń pè nílé kéwú nù? Ṣé tán ń pè ní mọ́dírásátì nìyẹn? Rọ́bìṣì gbà. Ẹ̀ ń kọ́ àwọn ọmọ níkọ̀ọ́kùkọ̀, ẹ̀ ń kọ́ wọn ní tọ́ọ̀gì nínú ilé kéwú yín. Ọlọ́mọ ló yọ wá o. Bí Kírísítẹ́nì gbóúnjẹ kalẹ̀, ẹni rárá o, ìgbà wo kòkó bàbá sásùn àṣẹyìn gan laláburú ẹ̀dá nínú ẹ̀sìn. Ẹ̀yin lẹ́ ń fún Saheed Shittu. Kódà ẹni bá tó jù yín lọ tó bá wà lábẹ́lẹ̀, bó bá jáde síta, á sòdodo fún un, á ló ti ṣìnà, á ló ti ṣìnà. Mufuti Ìwó, ọba Àwó, Kábíyèsí Abdulrasheed, ẹ tún ìlú yín yẹn ṣe. Ìlú yín dún palápalá too much. A kì í ṣe ní àrífín tá a lè fọwọ́ sí ọba lórí, kò dáa. Ẹ wùwà tó dáa rárá. Ẹ má ti torí pé ẹ fẹ́ Fúlàní, ẹ wàá gbé wa lé wọn lọ́wọ́ pé yín ń gbà náà kẹ́ni irọ́ kò sí tó jọ. Mufuti Ìwó tẹ́ ẹ wí yẹn kò lè pàṣẹ fún wọn nílùú Sokoto tẹ́ ẹ lẹ́ẹ̀ fún lóyè, ẹ̀yin nìkan só. Ṣé sọba Sokoto wà bẹ́ẹ̀ gbà tẹ́ ẹ fún lóyè? Ẹ wá lẹ register, kí ni register? Àìmọye registry tíjọba ò tiẹ̀ wò sẹ́ẹ̀kan. Bẹ́ẹ̀ bá wá register, èló ní tax tẹ́ ẹ̀ san lé lórí? Ẹ jọ, ẹ lọ kóranù dànù, ẹ lọ kóranù dànù. Gbẹfẹ́ register sáwọn Pakistan, gbogbo owó tẹ́ ẹ lẹ́gbà fún kànga, ẹ ń gbà fún gbogbo ẹ̀. Ìlú wo lẹ kọ́ sí? Mẹ́bẹ́nu abúlé ibi tẹ́ ẹ ti ń períra yín ní Mufuti lẹ kọ́ lẹ́lẹ́gbẹ́ kànga sí ló bá tán. Kábíyèsí Olúwo sì ń sanwó fáwọn eléégún, tó bá fún wọn lówó ọdún tán, yóò sì kọjá sí London.
Ẹbí wọn léèrè ńgbà wọn fi ń rìn káàkiri táwọn náà wà níta. Wọ́n ti wá sí Germany yìí rí. Ẹbí wọn léèrè ìgbà mélòó náà kírun. Àbí ńgbà wọn wà l'Amẹ́ríkà ìgbà mélòó náà kírun. Ọmọ Jamaica mọ̀ ló bímọ fún wọn. Ṣé ẹ fẹ́ taari ọmọ yẹn sọnù ni? Bẹ́ẹ̀ tí ẹ̀ ṣe sọnù yóò wálé báwọn náà ṣe wálé tẹ́nìkan takò wọn tí wọn ò mọ̀ pé wọ́n wà nílùú. Ó yá, bẹ́ẹ̀ nìkan takò wọ́n London yìí pé àpèrè tán wà yẹn àpèrè irọ́ ni tí wọn ò mọ̀ pé ọmọ ọba ni wọ́n lóòótọ́. Ẹ bẹ́ẹ̀ náà lọmọ Jamaica tẹ́ sọnù yẹn yóò wálé ńjọ́ kan tó jẹ́ pé yóò lé yín kúrò lórí àga yẹn. Wàláì tàláì. Ẹ wàá gbé ọmọ ọba Sókótó lórí ọmọ Jamaica. Irọ́ lẹ pa ẹ̀yin ará Àwó, ẹ̀ mùsùlùmí kan Jamaica ti bímọ fọba Àwó. Ọmọ sì wà, ọmọ mi lọ́wọ́ dáadáa. Jamaica ni kì í ṣe mùsùlùmí, ẹlẹ́bọ pọ́nbélé ni wọ́n nílùú Jamaica. Ẹ jẹ́ aṣọ oríṣiríṣi nǹkan gbé ni. Àwa yìí bá bí kábíyèsí Abdulrasheed ṣe rìnrìn àjò làwa náà rìn. Tẹ́ ẹ bá wọn ń sọ lárúbáwá sẹ́yìn mí nípa ẹ̀mọ kéwú ni. Àwa tá a jókòó tì wọ́n tá a tún fẹ́ wọn lọ́kọ. Kí lẹ fẹ́ sọ fún wa lórí wọn tá a ní já yín? Ẹ ń sọ lárúbáwá torí pé Yorùbá ò gbọ́ tẹ́ ń wí. Ẹ wà lẹ́ ti ka kéwú jìnnà. Ń bo ẹ kà sí, ẹ ṣe debate. Ààrẹ Láyé Àbáàsì kò purọ́ gbogbo tí ń sọ yẹn. Kò purọ́ sórí ọ̀rọ̀ wo yẹn. Kò purọ́ ńgbà bàbá wa Taofíìkì tó fi gbé ọba Sókótó wá sẹ́yìn lọ ọbẹ̀. Tó tún jọba mùsùlùmí òun láyàláyà ó sì invite wọn, wọ́n wá. Lọ́balọ́ba náà tó wá. Níbo lẹ fẹ́ fi àwọn tèkó tó yẹ pé lọ́balọ́ba wọn lọ bẹ̀, wọ́n lọ bá ń ṣí mọ́sálásí. Ńbo àti rí yín nílẹ̀ Yorùbá, kí ni contribution ohun tẹ́ ẹ ṣe? Gbogbo ẹ̀kọ́ lówó. Ẹ̀yin òpùrọ́ nonsense tẹ́ ẹ fẹ́ dalẹ̀ Yorùbá rú, ẹ wá wọn kán máa sọ̀rọ̀ sí wọn lẹ́nu, ẹ fẹ́ máa pàṣẹ fún Mùdírù Mọ́ríkàsì pé ẹ lágbájá báyìí ni kò fi lélẹ̀. Ṣé yóò bẹ̀rù yín ni? Wà láìkẹ́ ẹ pa lónìí, ẹlòmíì ò tó dìde. Irọ́ lẹ pa. Bí bàbá tí yín ò ṣe mú ògo ògo lọ pátápátá tẹ́ ẹ fẹ́ fi jẹ múfútí, ṣé bí bàbá Wàzírí ṣe bẹ́ẹ̀ ní bàbá rẹ̀ ọ̀mọ̀wé ọ̀mọ̀kéwu ni wọ́n ni. Wọ́n jọ bàbá wọn níbi ìmọ̀. Ẹ àwọn náà ń jọlá bàbá wọn nù bí Mùdírù Mọ́ríkàsì Àbíbù láì bí ṣe ń jọba bí ṣe ń jọlá bàbá wa Lágége. Iná nìyẹn. Abẹ́ ti gbàgbé pé tẹ́ ẹ sọnù lórí bàbá Wàzírí ńgbà tẹ́ ń gbìjà wọn tán ń bú Akéwùgbà góòlù. Njó ebo lẹ wà tẹ́lẹ̀ náà, àmọ́ yín a ṣẹ̀ṣẹ̀ rí yín ní social media ló sọ yín dàáfà. Kí lẹ̀ ń sọ yìí? Kí ni tẹ́ ń sọ tí ò dùn lẹ́nu yín? Mo ṣẹ̀ṣẹ̀ rí gbogbo fídíò yín nínú àwẹ̀ sí la wà yìí o. Ẹ lọ ṣọ́ra yín, ẹ lọ ṣọ́ra yín gidi gan. Ẹ jẹ́ ká ṣe the needful nínú ẹ̀sìn ìsìláàmù. Ṣáwọn lárúbáwá ò fún yín lówó mọ́ lẹ fẹ́ so mọ́jọba ni? Ẹ wá fẹ́ sọ ìlú di gúrùpù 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 gúrùpù. Bẹ́ẹ̀ tí àwọn obìnrin táwọn náà bá ṣetán lẹ́ ẹ ó dáa. For your information, Salisu Gombe tó tiẹ̀ jẹ́ pé ẹ ara àwọn kinní yín ní Sálàfí 1990, ó láwọn obìnrin ní ìsìn àwọn náà mọ̀ ṣe wáàsí níta, wọ́n mọ̀ sọ̀rọ̀. Ṣé bẹ́ẹ̀ fẹ́ ká ẹsẹ̀ káúlà ńlẹ̀ ní tẹ́lẹ̀? Àwọn èèyàn rẹ̀ mọ̀ láwọn ò gbà. Àní tó ti ń ṣẹlẹ̀ yóò wù yín ṣe ẹ̀ mọ̀ bí ẹ gbà ní kò sì sẹ́ni rí yín, wọn ò kà yín kún. Ó ti lárúbáwá gan, wọ́n tì yín mẹ́wọ̀n ní Mọ́kà, wọ́n tì yín mọ́lé ní lẹ́ẹ̀fi tàtàpọ̀ lọ sí Turkey, lẹ́ẹ̀fi tàtàpọ̀ lọ sí Pakistan. Irọ́ yín, ẹ̀ sì lè lọ Mọ́kà ní Pakistan, ẹ̀ lè lọ Mọ́kà ní Turkey. Ṣé ẹ rí i pé aláwọ̀ dé yín? Ẹ rìn sàn láàrin ajé ní mú ní pẹ́kọrọ. Kí ní ṣe yín tí ò ṣe lòmí? Inú àwẹ̀ la wà. Ohun tí mo fi lẹ̀ yìí, ẹ dákun torí Ọlọ́run, ẹ máa gbọ́ kẹ́ ẹ máa fi jẹ sàárì. Ẹ jẹ́ àṣẹ the needful. Ẹ má gbégbékúgbélé a lórí o. Tẹ́ ẹ bá fẹ́ respect inú ìsìlámù, tẹ́ ẹ bá fẹ́ àwa náà tá jẹ́ àwa àyà táwa náà ti rìn tá a ti mọ gbogbo tí lọ, ẹ má purọ́ fún àwọn èèyàn wa mọ́.
Àsìkò gba tiwa tán, purọ́ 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 purọ́, Ọlọ́run wa ti gbé wọn síta. Àwọn àfáà ti purọ́ fún wa jìnnà ní àsìkò gba tiwa. Àwọn ọmọ wa ò gọ́ mọ́. Èyí tó bá gọ́, left for him on his own, kó máa gba, kó máa gbẹ̀sìn lọ́wọ́ ẹ̀yin tẹ́ ẹ̀ lápọ́nlé, téèyàn èèyàn ń pọ́n yín lé tẹ́ ẹ̀ mọ̀. Ẹ̀yin ò fẹ́ wá lápọ́nlé, kí náà dìlé yín lórí? Ìborùn, ìbò aṣọ ẹ̀fọn, wọ́n dìlé yín lórí, ẹ̀yin náà yọ̀, wọ́n pè yín mufuti ìbò àrè. Ẹ wo international mufuti nílọrin ni President Buhari gan tó họ́nà ẹ̀ kó tó lọ. Ìmíì tó ń bọ̀ lóríṣiríṣi náà fi ń jẹ. Ǹjẹ́ ẹ rí kó máa ṣe fòkìfòkì? Òun àtàwọn Yorùbá Nation ò lẹ́jọ́, àfi bí wọ́n bá sọ̀rọ̀ sí i. Ṣùgbọ́n ẹ̀yìn náà ní tá a mọ̀ pé irọ́ lẹ̀ ń pa, ẹni mission tẹ́ fẹ́ ṣe ó dáa, ẹ mọ̀ nìṣókè ríran wò. Mi ò sì bá yín wí. Kábíyèsí wa ní wò ó ló fún yín láyé jẹ, ayé ìjẹkújẹ yóò sì jẹ́ káwọn gan ó dẹni yẹ̀yẹ́ kan ni. Ọlọ́run wọn ò ní jẹ́ kóhùn tiwọn gan kó kàlù mọ́. Àárín yín ò ní ẹ ti máa jẹ́ múfútí tẹ́ ẹ bá ní respect fẹ́ni tẹ́ ẹ bá wájú kó lè kàn yín wà láìta láì kó tó kàn yín, ọmọ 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 yín ní mẹ́ta kí múfútí gidi kó tó lè kàn yín. Múfútí ta ni ó pè yín múfútí ilẹ̀ Yorùbá? Ẹ̀ẹ́rẹ́ ni tó gbéra rẹ̀ pé ìmáàmù ilẹ̀ Yorùbá lòun láàárín àwọn OPC bí OP kìíní wọ́n ń pè wọ́n, láàárín àwọn Àmọ̀tẹ́kùn tá a mọ̀, yóò pèrè ní ìmáàmù ilẹ̀ Yorùbá, yóò sì dé adé sórí, yóò tó máa pọ̀fọ̀ tá ń dá sí i. Ń bò sọra rẹ̀ lórúkọ, ṣe bó nìkan ní jẹ́ tá ń bà pé ṣe bá fi ń júwe ni ṣàpèjúwe yẹ̀yẹ́ yẹn lẹ́yìn náà fẹ́ á sì máa fi yín ṣàpèjúwe. Mufuti ẹlẹ́nu jáwáyà láàmú pè yín torí ẹ̀ respect Mudir Markaz. Kódà kójú ọmọ yín ló wà lórí irú àpèrè òun, àwa náà fún ní á fún respect, ṣùgbọ́n ẹ̀ respect. Ẹ wá ní sáúbánà, ta ló ní sáúbánà? Mudiru ló ní sáúbánà, sáúbánà ló ní mudiru. Ẹ̀yin adíjà alẹ́ adísí ilẹ̀ yìí, adísí ilẹ̀ nìyín, ìkà nìyín.